Ṣe rí, bá má dá bàbá yìí lóhùn, bá má dá wọn lóhùn. Ṣé oríkì náà ní eléyìí? Wọ́n ní èèyàn tó ń bẹ́ lẹ́kún sunkún. Ṣe rí ibi tí ọpọlọ èyí tẹ́ tó bá ti Muslim orí yín ò pé. Wọ́n ní ẹni tó bá ń sunkún, ọ̀bẹ́lẹ́kún sunkún, láàróyè ń sun ẹ̀jẹ̀. Ó ṣòpé ẹni tó láàánú, túmọ̀ ẹ̀ nìyẹn. Ọ̀bẹ́lẹ́kún sunkún, láàróyè, ó dẹ̀ jẹ́ ẹni tó máa ń jà fún ìran, tó máa ń jà fún àwọn èèyàn ẹ̀. So Muslim àti Christian, wọn ò lè máa da orí ìṣẹ̀ṣe kodò mọ́. So mo fẹ́ ká gbọ́, ká play fídíò yìí. So mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ká ní pé gbogbo message tí wọ́n preach, wọn ò gbé dédìí ìṣẹ̀ṣe, mi ò ní sàn kankan bọ̀, nítorí pé nígbà tó máa parí ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ bí àwọn Christian ṣe ń ṣe nìyẹn. So orí ìṣẹ̀ṣe náà máa padà gbélé lórí. Wọ́n pe ìṣẹ̀ṣe ní kèfèrí. So and that is the reason why tí mo ṣe fẹ́ explain, mo fẹ́ ṣe, mo fẹ́ màá wá play video yìí one by one, màá dẹ̀ sọ̀rọ̀ lé lórí tí bá ti parí.
As my one of
CAC wọn kì í yàgàn.
A member of Christ Apostolic Church, they don't go barren.
Nígbà tá a kọ òfin,
When we have neglected the commandment,
àjọṣepọ̀ àwọn bàbá wa àtọlọ́run tí a gbàgbé ẹ̀, tá a kà sí mọ́, ẹ̀gbọ́n ẹ̀mí mọ́ ò sí mọ́. Ẹ̀mí tí ń darí àwọn bàbá wa kò sí mọ́. Ẹ̀mí tí bẹ́ẹ̀ náà yẹ bàbá wa tí wọ́n fi bí akó apá, ẹ̀yìn bí wèrè, tẹ̀yìn bí dìndìnrìn, tẹ̀yìn bí afọ́jú, tẹ̀yìn bí arọ. Àfi tí àgẹ̀fẹ̀rí bá bí arọ, wọ́n gbé wá sí èsì, wọ́n fomi àdúrà wẹ̀, ojú rẹ̀ ó là, ẹsẹ̀ rẹ̀ ó rìn. Bẹ́ẹ̀ ni wọ́n máa ń bí arọ láti inú oyún.
Ṣe rí bàbá, nǹkan tẹ́ ń sọ yẹn, scientifically there is something they call chromosome defection tó máa ń jẹ́ kéèyàn bí abnormal child. So kò ṣe pé bóyá ọmọ CAC kì í bí. Nígbà ṣebí CAC làwa yìí dàgbà sí, dìdìrín wà ní church tí ò dẹ̀ rí healing nígbà tá a kéré. So lámbà nìyẹn o. Yes, gbogbo àjọ máa ń lọ sórí òkè. Kí ni mo tẹ̀ tí porúkọ a máa rẹ́rìn yàyàyàyà, àjọṣọmọdé ni. Ó dẹ̀ ya dìdìrìn títí mo dẹ̀ fi kúrò nílé, kò wá òkè. Ọmọ CAC dẹ̀ ni, omi àdúrà ló dẹ̀ mu. So pé ọmọ CAC kì í bí dìdìrìn, wọn kì í bí arọ. Àwọn wo ni kèfèrí tó ń bí arọ, tó ń bí? Ṣé àwọn oníṣẹ̀ṣe? Ṣé àwọn ni kèfèrí tó ń bí arọ, tó ń bí afọ́jú, tó ń bí kinní ni, àbáwọn Muslim? Àbáwọn ni kèfèrí tó ń bí arọ, tó ń bí afọ́jú, tó ń bí? Torí pé even gan nínú Bible yìí gan, àwọn disable wà nínú Bible yìí náà. Àwọn tó ní Old Testament, àwọn disable ó wà nínú Bible yìí. So kí ni CAC fi special? That's the question I want to ask here. Kí ni CAC fi special? Because the name Ọlọ́run tẹ́ ń sọ yẹn, àwọn oníṣẹ̀ṣe ló ní èdè yẹn, kò ń ṣe Yahweh. Tó bá yẹ pé ẹ̀ ń sọ story yìí lórí Allah, lórí Yahweh tàbí Jehovah ń sìn, oníṣẹ̀ṣe ò ní bá yín àti ẹ̀ ní àní give a damn. But nínú the name Ọlọ́run àti gbogbo oríkì tẹ́ǹkì nínú church, inú Ifá ló ti wá. Ẹ lè rí Ọlọ́run nínú Bible àwọn Jew. You can't find such thing in the book of the Jews. Ẹ lè rí nínú ìwé àwọn Jew. You can only find that name nínú odù Ifá. Inú odù Ifá, láti Èjì Ogbè dé Ọ̀fúnṣẹ́, lẹ máa ti rí orúkọ Ọlọ́run. À ń gbogbo òwe tẹ́ ń pa, gbogbo àṣàyàn tẹ́ ń pa nínú church, gbogbo ẹ̀ ló wà encoded nínú odù Ifá. Odù Ifá ló sọ gbogbo ẹ̀. Odù Ifá ló sọ. Ó dà, mo sọ kankan lánàá, ìwòrì méjì, ó ní ẹni tó bá délé ayé fún ni, ó lóun ní baba fún ni. Òtúrá méjì, ó ní àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá. Mò ń try láti prove pé mò ń sọ fáwọn èèyàn pé nínú tradition tiwa, you do, wealth kò kí máa ń design with seniority. Tó bá jẹ́ multimillionaire, tí ẹni tó poor jù bá jẹ́ òun ni àgbà ní family, òun ló máa jọ lórí ẹbí. Wọn ò ní fi millionaire yẹn, wọn ò ní fi jọ lórí ẹbí láéláé. Tòró sọ pé ó ní àràbà ní bàbá ẹni dẹ. Ifá tún, nǹkan tí Ifá yẹn tún sọ fún wa ni pé tẹ ẹ bá dé ibì kan, àwọn tẹ ẹ bá ń bẹ̀, You have to respect them. Ẹni tó bá lábà ní bàbá, because ẹni yẹn mọ̀, ó mọ̀ jù ẹ́ lọ. So you are coming with a new knowledge, you have to respect them. Nǹkan tí Ifá yẹn ń sọ fún wa nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ máa sọ ní orí pulpit, ah, àràbà ní bàbá, ẹni bàbá àràbà ní bàbá. Bọ́ ẹ mọ̀ pé Ifá ló sọ náà, òtúrá méjì ló sọ, Ìwòrì ló sọ fún wa pé ẹni tó bá ṣáájú ayé fún ni, òun ní bàbá fún ni. Ẹni tó bá ti senior ẹ, tó bá ti jẹ́ ẹ̀gbọ́n ẹ, òun ní bàbá tiẹ̀. Ẹni tó bá ṣáájú ayé fún ni, òun ní bàbá fún ni. Ìwòrì méjì ló sọ yẹn. So ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn lọ. Mo kí yín, ìyá mi Blossom, ìyàwó Ṣẹ́gun, ẹ káàbọ̀. Ìyá mi àbí, ẹ káàbọ̀.
Ọkùnrin kan ti bí arọ l'Àbújá tí mo gbé lọ ní odò ní kejì ara kejì. Ó dẹ̀rìn, ó dẹ̀rìn. Ṣùgbọ́n ọmọ ìjọ CAC, wọn ì bí arọ, wọn ì bí afọ́jú, wọn ì bí amúkùn, wọn ì bí dìdìrìn. So but nígbà tí ẹ ti sọ pé májẹ̀mú ìjọ yìí kò dáa mọ́.
Ṣe rí gbogbo omi tẹ́ fi ń ṣe healing yẹn, àwọn irúnmọlẹ̀ lónìí, kò ń ṣe CAC ló lómi yẹn. Omi ìkejì ti wà kán tó bí bàbá apostle. Àwọn bàbá wa dẹ̀ ti fi ń ṣèwòsàn. Nínú Ifá, òrìṣà ńlá ó máa ń ṣe divine healing. Wọn ò tí lo òyìnbó ò tiẹ̀ tí mọ̀ kọ́ máa wá sílẹ̀ wá ń gbà náà. Omi òkè ọlọ́ta, òun ni wọ́n ń pè ní omi ìyè kó tó di pé ṣé wọ́n ti mọ̀ bàbá apostle máa dé. Omi gbogbo ayé, àwọn òyìnbó wá from all over the world láti wá bu omi yẹn. Tí wọ́n ní ìgbà kan wà tí epidemics ní ayé àwọn Ọ̀rúnmìlà, omi yẹn òun ni wọ́n ní Ọ̀rúnmìlà fi heal gbogbo gbogbo ayé ńgbà náà. Ọ̀rúnmìlà ló dẹ̀ fi ìrọ́kẹ́ ẹ̀, òun ló fi kan òkúta tómi yẹn fi ń sun dèní. So gbogbo glory tí àwọn alálẹ̀ wa ti, àwọn iṣẹ́ táwọn alálẹ̀ wa ti ṣe, tí àwọn CAC tó wá ṣe copyright, tí ẹ wá fi ń suppress ìṣẹ̀ṣe, tí ẹ wá fi ń gbé CAC ga, àbí tí ẹ wá fi ń gbé Jésù kan tó wá láti ilẹ̀ òkèrè ga, kí ló dé tí àwọn òyìnbó wọn ò ṣe lè forúkọ Jésù yẹn ṣe miracle, tó ṣe wá jẹ́ pé ẹ̀yin èèyàn dúdú lẹ wá ń fi orúkọ yẹn ṣe miracle, tó dẹ̀ jẹ́ pé àwọn orí òkè tó jẹ́ pé orí òkè àwọn òrìṣà àwọn alálẹ̀ wa ló lórí òkè, àwọn irúnmọlẹ̀ ló ní orí òkè, àwọn ló ti gbé lórí òkè. Irú òkè ọlọ́ta ń sìn, Ọ̀rúnmìlà náà ló kọ́kọ́ gbé ń bẹ̀ títí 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 tí pásítọ̀ tó fẹ́ lọ gbabẹ̀, tí ìbá ṣe pé Ọ̀rúnmìlà ò fún wọn láyè láti gbé bẹ̀, pásítọ̀ yẹn 10 million ni wọ́n ló san. Gbogbo katapila tó ń gbé lọ tó fẹ́ fi ṣiṣẹ́ bẹ̀, gbogbo katapila yẹn ń kú, òun náà ṣe rí bẹ̀ gbà. So tí pásítọ̀ yẹn náà bá dé orí òkè ọlọ́ta yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe miracle, wọ́n á máa tún wọ́n á tún máa á máa tún wọ́n á máa fi bàbà bàṣíṣí jẹ́ ni. Wọn ò dẹ̀ nímọ̀ pé ẹnájì àwọn alálẹ̀ tó wà ń bẹ̀, ẹnájì àwọn òrìṣà tó wà ń bẹ̀, òun ló ń dáhùn. Májẹ̀mú tó Lódùmarè ti ní pẹ̀lú ìran wa, pẹ̀lú àwọn ọ̀kànléríwó orúnmọlẹ̀, òun ló ń ṣiṣẹ́ fún wa. Kì í ṣe covenant Jésù kankan. Jésù ò mọ̀ wá rí now. Yes, Jésù ò mọ̀ wá rí. Jésù kò mọ ìran wa rí. A kàn ń tọ́ra wa ni. We are only illusion ní gbogbo ẹ̀. Jésù kankan kò lè farahàn bàbá apostle. Wọ́n sọ fún wa pé Jésù wá bá bàbá bóná ti mọ́ra rí. Ṣiṣẹ́ bọ́gíà ṣóun àti bàbá mọ́ra ni? Ẹni tó yẹ pé Latin ló ń sọ ńgbà tó ń bí, èdè wo ló sọ sí bàbá ńgbà tó rí bàbá? All those are illusion. Illusion ni. CAC lèmi, ọmọ CAC ni mí, ọmọ CAC ni mí. Bàbá, ìgbà tẹ kọ́kọ́ fẹ́ wá sí London, mo wà lára àwọn tó pín flyer yín. Mi ò dẹ̀ ń pa program yín jẹ tẹ́lẹ̀ kó tó di pé mi ò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Kódà ní ṣọ́ọ̀ṣì yín ní kìíní ní North Green ẹ̀ ní Greenwich, ní Charlton, mo máa ń lọ síbẹ̀. Mo ti wá bẹ̀ rí dáadáa. Ìgbà tẹ wà ní Plumstead, tẹ ń lo ní tẹ wà ní Plumstead, tẹ ń lo hall kan ní Plumstead nígbà yẹn, ní Plumstead station, mo máa ń wá sí program bẹ̀. So kẹ́ lè mọ̀ pé mo ọmọ CAC lẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ máa ń wá sí church wa ní Great Britain, ẹ máa ń wá fún program, so mo mọ̀ yín dáadáa o. So ẹni tó ń sọ̀rọ̀, ọmọ CAC lèmi, ọmọ CAC lèmi o.
Ẹ ti sáko lọ. Tẹ́ ẹ sọ pé àṣẹ wòlíì kò dájú mọ́, ìpè àwọn wòlíì kò dájú mọ́, ààwẹ̀ kò nítumọ̀, ìṣòro kò nítumọ̀.
Ṣe rí gbogbo àṣẹ wòlíì pé wòlíì yẹn, Scam ní gbogbo ẹ̀. Scam láṣẹ wòlíì, ìpè wòlíì scam ni. Number one, wòlíì or wal ní èdè Hebrew, ó túmọ̀ sí ìkòkò. Ìkòkò, wolf ní èdè Hebrew. Wòlíì tá ẹ̀ sọ yẹn, ìkòkò ló ń jẹ́ wòlíì ní Hebrew. Ìkòkò, wolf, òun ló ń jẹ́ wòlíì ní èdè Hebrew. Wàálì ní Arabic, ó jẹ́ ọ̀rẹ́ Allah, friend of Allah, bí irú ànábì Mọ́mọ́dù. Àwọn náà ń pè ní wàlíì, táwọn Yorùbá Muslim máa ń pè ní wàlílì. Ibẹ̀ ni àwọn Christian Yorùbá ti create èdè wòlíì.